Nígbà tí ẹ̀ ń sọ̀rọ̀ lọ yẹn, ẹnìkan ń bá mi sọ̀rọ̀ wípé ọ̀dà àwọn tí wọ́n máa gbéra wọn lọ hòtẹ́ẹ̀lì sẹ́yìn pé ọ̀dà bí hòtẹ́ẹ̀lì jó hòtẹ́ẹ̀lì náà kágbà, ẹ mọ̀ pé àwọn single father wà, single mother wà. Sẹ́yìn pé single father ó ń dágbé ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. Ó wá gbé single mother wálé, kìí ṣe ìyàwó ẹ̀, ẹ̀gbọ́n òun náà níyàwó ńlé. Single mother náà kò dẹ̀ ní kò sí nílé ọkọ. Ẹ̀hẹ́n. Tàbí wọ́n wá gbéra wọn lọ hòtẹ́ẹ̀lì sẹ́mọ̀, àwọn méjèèjì wọ́n lè ọkùnrin lè ti ó lè ti mu nǹkan kó pé lálẹ́ yìí rẹ́rẹ́ òrùn àbára mi ò yé yín.
Ẹ márùn náà.
Ẹ̀hẹ́n. Ọdẹ ti mu nǹkan, tàbá fẹ́ wo obìnrin yẹn náà, òun náà lè ti mu nǹkan. Nígbà tó máa dé nulẹ̀, wọ́n kan lura wọn. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, ẹ̀mí ẹnìkan bọ́. Èyí ń kọ́.
Ẹ mọ tó fọ́n nínú ọ̀rọ̀ kì í tà sọ. Òfin yìí mà lágbára o.
Ẹ sá wo o.
Ẹ á ṣàlàyé.
Tí ẹni tí ẹ̀mí rẹ̀ ọ̀bọ yẹn, wọ́n ṣàlàyé.
Àdé ẹ mọ̀ pé èèyàn méjì ló wà ń bẹ̀. Nígbà tó fẹ́ wọnú hòtẹ́ẹ̀lì, èèyàn méjì ló wọ bẹ̀.
Àtìgbà tó fẹ́ wọ yàrá wọn yẹn náà ń kọ́.
Èèyàn méjì náà ló wọ bẹ̀. Olótẹ́ẹ̀lì náà dẹ̀ gba orúkọ. Ó gba details wọn. Nígbà tó gbà á, ó ní ẹ wọlé, àyè wà fún yín, ẹ lè ṣe bó ṣe wù yín. Nígbà táwọn wá débẹ̀, àwọn wá wò pé àlejò kan bọ́ lọ́hùn lé. Eventually àlejò kan wá bọ́ lọ́hùn lé. Àbí kó ṣàlàyé.
Àfi kó ṣàlàyé yẹn náà.
Á ṣàlàyé. Ṣe rí, ìmọ̀ràn kan ni àwa máa ń gba àwọn tó bá ń ṣe bẹ́ẹ̀.
Kí wọ́n lè sọ má mu nǹkan.
No, èèyàn tiẹ̀ lè mú nǹkan, èèyàn lè má mú nǹkan. Ṣe rí, ìmọ̀ràn lásán la lè gbà. Ṣíṣe ìwà ẹ̀dá ó kù sóhun àtẹlẹ́dàá ẹ̀ lọ́wọ́. Ṣe ti get ẹ̀ ń One thing is important.
Ó yé mi sà.
Ṣe rí, èmi ni pé màá mú kinní yẹn kí n lè pa á. Ó pa ara ẹ̀ ló ń pa.
Ara ẹ̀ ló ń pa.
Ó mu energy drink, ó mu gbogbo ẹ̀, ó tó gbogbo ẹ̀ sára. Ó ní nǹkan tí body system wa lè gbà, and all these things tó ń mú yìí is working on their heart. It makes the heart to beat faster, faster than nǹkan tó expect. Nígbà tó bá ti ṣe, ẹ dẹ̀ mọ̀ pé in the course of activities tá à ń sọ yìí náà, ó máa ń jẹ́ kí heart pump faster. Ó tún wá ti mú nǹkan tó tún máa trigger ẹ̀ higher. So kò sí bẹ́ẹ̀ mi ò ṣe ní padà bọ̀. Meanwhile, olóòfẹ́ pa ọmọ ni, ọmọ òdẹ̀rẹ́, o bá àmúgi kó o lagi mọ́pẹ́, kó o yìnbọn lògiri, ó ń tanra ẹni, ọmọ ò lè kú. Kò sí tó gbé dání tó torí ọmọ, kò sí tó gbé dání tó tó didi ọmọ. So mo fẹ́ pọ̀ ọmọ yẹn, ò ń tanra ẹ, o fẹ́ para ẹni. Then number two, it is not advisable ẹni tí ò ń ṣe ìyàwó ẹni, ìbá single mother, ìbá single father, ní tẹ́ ẹ bá jọ fẹ́ ṣe, ẹ má jẹ́ kó má ju within the time tó ní kálukú á lè gbọ̀nà lé wọn lọ sùn, because tó bá dòru, tó bá sàndọ̀ ẹ, bí nǹkan ṣe, ìwọ ló máa ṣàlàyé. Bó dẹ̀ jẹ́ òun ní nǹkan ṣe, ìwọ ló máa ṣàlàyé. Bó jẹ́ ìwọ ní nǹkan ṣe, òun náà ṣàlàyé. Gbogbo ẹni tí ò mọ̀gbà tẹ wọlé náà máa mọ̀gbà tẹ jáde, torí one thing is sure, bàbá ẹ̀ ò mọ̀ ẹ́, ìyá ẹ̀ ò mọ̀ ẹ́, ẹbí ẹ̀ kankan ò mọ̀ ẹ́, ẹ kàn pàdé ara yín náà ni. Èmi tiẹ̀ wá worst débi pé orí Facebook ni, kò dágbére ńlé bóun lọ bìkan o. Á kúrò láti ibi tó wà, á lọ ká ọkùnrin kan mọ́lùú mi. Ìyẹn la fi ń rí i pé tẹ bá rí i pé kinní yẹn ti dínkù sí láyé ìgbà kan, a gbọ́ pé Facebook ló ti fẹ́, ó ti mọ bọ̀bọ́ yẹn ti pa, wọ́n ti fi ṣe ògùn, wọ́n ti fi ṣe léyìí. Kò sí nǹkan tó fà á, torí wọ́n ti mọ̀ pé kò dágbére fún anybody. Ẹni tó bá dẹ̀ rìnrìn tànùtànù,
Ẹni bá rí mùtàmùtà,
ojú ẹ̀ náà rí nǹkan tó yẹ kó rí. Because the truth of life is this: ó single mother, ó single father, lọ single father súnlé ẹ̀, kó single mother súnlé ẹ̀. Ẹ lè single father kẹ single father jọ ṣe lọ́sàn-án, kó má ju wákàtí kan méjì, kó ní kálukú gbọ̀nà ilé lọ. Ẹ̀rí á wà bọ́ ìtẹ́ ẹjọ́ ṣe 12 hours mọ́jú tí ò sẹ́lẹ̀rì, tó ní kálukú ti tilẹ̀kùn hòtẹ́ẹ̀lì tó gbà yín sí inú yàrá gan, òun náà ti lọ sùn. Ngbò bá lọ fẹ́ sábọ́ta lóru ní security máa ní ẹ̀ lè lọ sá o. Ngbò lẹ̀ ń lọ, ẹ̀ kejì yín dà?
Káì.
Ṣẹ̀rí pálá yìí, ó ti di kó ṣàlàyé.
Àfi kó ṣàlàyé.
Àlàyé yìí dẹ̀ ní kì í tètè yé èèyàn.
Kọjá lè yá àwọn tẹ́lẹ̀
Kò lè yé wọn láéláé torí àwọn náà ò fẹ́, wọn ò fẹ́ wá ṣeré ní ọ̀dọ̀ tiwa.
Ó di tọlọ́pàá.
Ọlọ́pàá dẹ̀ ni kò ní yé.
Àfi kó mú délé ẹjọ́.
Ilé ẹjọ́ nìkan ló lè yé, torí ilé ẹjọ́ ló ní oore ọ̀fẹ́ láti lè sọ pé bó ṣe gé lórí yẹn àbí bó ṣe kú yẹn kì í ṣẹ̀ṣẹ̀.
Àwọn ló lè sọ bẹ́ẹ̀.
Àwọn náà lè sọ bẹ́ẹ̀.
Àwọn ló sọ.
Àwọn náà mọ òfin.
Bẹ́ẹ̀ ni.
Àwọn náà lè tú òfin. Àwọn náà lè túmọ̀ ẹ̀. Ọlọ́pàá kan máa sọ pé ẹni tó gbé wọbẹ̀ o, ẹ̀wọ̀n bá fẹ̀sùn kàn ẹ́ wípé ní ọjọ́ báyìí báyìí, ní ìgbà báyìí báyìí, ó gbé arábìnrin kan báyìí, ó gbé wọbẹ̀ báyìí, ní ìgbà tó dẹ̀ yá, a rí pé arábìnrin yẹn kú. Jọ̀ọ́, ṣé o lè ṣe àlàyé fún ilé ẹjọ́ yìí bí ó ṣe ṣẹlẹ̀? Oníkálukú á dẹ̀ jókòó, wọ́n á máa retí ẹjọ́. Àwọn tó nà tára ń ta tó jẹ́ ẹbí ẹni tó kú, àyìn náà máa spit fire, ó pọ̀ mọ́ àwọn ni, ó pa kinní kan ni. But before we know it, ẹni yẹn ìgbésí ayé ò lè dàbí mọ́ títí láéláé.
Ọ̀dà alukoro, torí àkókò wa, ká tún ta pírípírípírí, ká tún ra tẹ̀síwájú díẹ̀. Ẹ jẹ́ ká wò ó, àwọn obìnrin tí wọ́n máa jà nítorí ọkọ, nítorí ọkùnrin yẹn, tó máa jà, tó máa là wọ́n, tó máa á ní no, kò sí ohun tó jẹ́ ní ìkàǹkàn. Ọkùnrin náà ló sì dúró yìí. Ibi wọ́n gbé ń tarí ara wọn tí wọ́n ń lura wọn yẹn, tí kan bá ṣubú, tó bá fi bẹ́ẹ̀ lọ, àwọn wo ni ó lọ ṣàlàyé ní police station náà?
Kó kọ́kùnrin, òun kọ́ ló jà.
Òun náà wà ń bẹ́ẹ̀.
Kò jà.
Ó ti o.
Ìbóhun náà ń jà torí ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìbóhun owó wà lọ́ọ̀kan tó ń wòran ni. Àwọn méjì ló ń jà, wọn lọ́kùnrin ń jà.
Alukoro, ẹ má bínú o. Sẹ́wọ̀n pé ọkùnrin kan ó gbé obìnrin wálé, bóyá àwọn ará àdúgbò wá fún ìyàwó rẹ̀ ní information pé Mr. Alágbèjà, ìyá Alágbèjà, ọkọ ẹ̀ mà ti gbóbìnrin kan wá nulẹ̀. Obìnrin náà wá dé láti bẹ̀ lọ, ìjà wá bẹ̀rẹ̀ nínú bóyá nínú pálọ̀ wọn tàbí nínú yàrá wọn. Ẹnìkan wá ṣubú lulẹ̀. Ta ni ó lọ sọ̀rọ̀ ní police station náà méjèèjì?
Wọ́n á jọ débẹ̀ ni. Ọkọ àti ìyàwó á débẹ̀. Wọ́n á dẹ̀ béèrè pé báwo ló ṣe ṣẹlẹ̀. Á ní òun sọ fún wọn pé ó bá obìnrin lọ́dọ̀ òun. Ìjà dẹ̀ bẹ̀rẹ̀ láàrin wọn, òun dẹ̀ ń là wọ́n pé kán má jà mọ́. Ṣùgbọ́n ìyàwó ẹni tó tìyàn ṣubú ò gbọ́. Òun ló wá tì í, bó ṣe tì í ló ṣubú. Nígbà tó jẹ́ pé òun náà ló tì í, òun náà wò pé àfi kóun jẹ́wọ́, kò kú lè sọ pé ẹni táwọn torí ẹ̀ jà ni ó tì í. Ṣé rí olórin kan ti kọrin kan?
Kí ló sọ?
Ó ní ẹni bá torí ẹ̀ lẹ́ẹ̀kan kú, ìgbà gorí ẹ̀ o. Lónìí lómẹ láyé, Àyùbá lómẹ, lómẹ, lónìí lómẹ láyé, lómẹ. Tí n bá délé máa ya tètè kíyè mi o. Màmá ò ṣe é pààrọ̀ o. Ṣé rí afẹ́ akọ̀, à ń tanra wa ni. Èèyàn kan ò ní reason láti jà torí èèyàn kan. Ẹni tó ń torí ẹ̀ jà, bí nǹkan ṣe ẹ́, ó máa mọ́bìnrin mi láàárọ̀ ọ̀la. Ẹni tó ń torí ẹ̀ jà, bí nǹkan ṣe á bọ́kọ mi lọ. Nígbà àti gbóríṣiríṣi story àti gbóríṣiríṣi ìtàn, àti róbìnrin tí ò jẹ́ pé kò fọjọ́ kan ṣàdúrà fún ọkọ ẹ̀ rí torí kò mọyì ẹ̀. Nígbà ọkọ ẹ̀ wá lọ tó foró ẹ̀mí ẹ̀ tí kú pa á, òun náà wá dá, ó dá wà, ó wá kó sọ́wọ́ wèrè. Wèrè kan wá fẹ́, ìyẹn wá gbogbo ìyà tí ọkùnrin ti bí tí ò fi jẹ́, ìyẹn wá kì í mọ́lẹ̀, ó fi ń jẹ́ bí wèrè. Nígbà tí ẹ wá bá dáadáa, ó wá wò bá ní kì í ṣẹjọ́ ẹ̀. Irú ìwọ lórí burúkú rádaràda yìí. Tí ìbá ṣe ikú ló bọ̀ lájẹ́. Ikú tó pa bàbá alágbájá lè jẹ́ irú ìwọ ìkẹ́. Ó ṣe mọyì bàbá alágbájá.
Kábíyèsí Ọlọ́run.
Ó ní, á ní irú ìwọ yìí, ìwọ rádaràda yìí. N tó fà ló fà á. N tó dé ló pé kó Kó wá wò ó, kì í ṣerú ìwọ yìí.
Kó wá wò òun.
Ṣùgbọ́n tó bá yẹ pé ó mọ̀ pé kì í ṣerú ìwọ yìí ni, á protect kí nǹkan má ṣe bàbá alágbájá yẹn. Bàbá alágbájá tó òun fún rẹ̀, tó jóun ló tì í, tí tó fi tì í débi tó dé. Ṣé rí, whether we like it or not, ìyàwó wa, àwọn obìnrin wa, wọ́n á hùwà tó wù wọ́n, wọ́n á ṣe bó ṣe wù wọ́n. Àwa ọkùnrin ní ká lo ọpọlọ wa.
Ká má bàa dọ́dọ̀ yín.
Ká máa kọ́ ẹ, èmi ò lè ní kó má bàa dọ́dọ̀ wa, torí kò sẹ́ni tó gbọ́jà lẹ́ẹ̀ tí ìfẹ́ tà.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó gbọ́jà lẹ́tì ìfẹ́ ta.
Ìfẹ́ tà.
Nígbà tẹ́yìn náà jẹ débì sí, ẹ máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ìpolówó bíi méjì mẹ́ta kan. Torí kí ni ẹni ìpolówó òun làgùn Bẹ́ẹ̀ náà ṣe ń sọ̀rọ̀ wa yìí náà, làwọn kan náà mọ̀ ẹ́ pé, ah, tó ń bá dẹ̀ dáná o, yàrá ọ̀fẹ́ ló máa lọ sùn mẹ́bọ̀, òun ò láìkì yàrá yìí, má jẹ́ kóun dáa.
wò wò.
So gbogbo tá à ń ṣe yìí náà, a fi ń fi àyè lẹ̀ fún consciousness.
Ẹ jẹ́ n jùkọ́lẹ̀ fún yín so that ẹ wá lè máa bá mi fi òye gbé lọ kí n tó wá lọ gbọ́ ohun tí Magic Finger mi fẹ́ sọ. Nígbà tí ẹnìkan kọ́lé báyìí, ẹnìkan náà kọ́lé báyìí, onílé Mr. A ó wá ń befriend ìyàwó Mr. B. Mr. B dẹ̀ ti rí kinní yẹn, ó sì pe Mr. A, ó pè sákèsì, ó lóun ò fẹ́ ìyàwó rẹ̀. Àwọn ó tún lọ fẹjọ́ sùn àwọn community. Community tún pè pé, "Ah, Mr. A, Mr. B máa ń fẹjọ́ rẹ̀ sùn pé òun máa ń rí ẹ pẹ̀lú ìyàwó òun." Ó dẹ̀ ní kò sí ohun tó jọ. Ṣùgbọ́n gbòdìjọ́ kan, Mr. A ọgbẹ́mímì, ṣùgbọ́n wọn ò ka wọn ò, òun àtìyàwó ni òun àtìyàwó yẹn náà wọ́n jọ lọ o. Ṣùgbọ́n wọn ò rí àrígbámú pé ìyàwó yìí ló ṣekú pa. Ṣùgbọ́n àwọn yẹn rí i pé Mr. A àbí Mr. B òun ló ṣekú pa Mr.
Mr. A.
A.
Ṣó lagi mọ́ Mr. A ni?
Ẹni sùúrù, ẹnìkòrò, ẹni sùúrù. Ẹ jẹ́ kí n fi yẹn kalẹ̀ náà, ẹ jẹ́ kí n gbọ́ ohun táwọn májímì ìjà mi fẹ́ sọ lẹ́nu náà. Mò ń bọ̀. Ẹ jẹ́ kí n máa dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Fusidam Nigeria Limited..